Wá. Oya.
Jẹ́ kó jókòó Jẹ́ kó jókòó.
Ẹ ló ìwọ jẹ́ kó kó wálẹ̀ mi. Látọ̀ sí, látọ̀ sí, látọ̀ sí báyìí. Dúró ẹ̀sìn ẹ̀yìn mi. Sílẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yá.
Easy, easy, oh, easy.
Olóògbé Dayọ̀ Adéwùmí aka Súlè Suebebe, ǹjẹ́ ní orúkọ tí bàbá, ní orúkọ tí ọmọ, àti ní ti ẹ̀mí mímọ́, a fi ara rẹ fún erùpẹ̀ lónìí, eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀, àti ekuru fún ekuru. Àkọ́bí bàbá
Wálé.
Àkọ́bí bàbá, the first born.
You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.
Wálé.
Eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀. Eruku fún eruku. Ẹni tó tẹ̀lé wọn. Eérú fún eérú. Ẹni sùn, ẹni sùn, ọ̀yá. Erùpẹ̀ fún erùpẹ̀. Ekuru fún ekuru. Ọ̀yá. Eérú fún eérú. Erùpẹ̀ fún erùpẹ̀. Ekuru fún ekuru. Ta ló tún fẹ́? Ọmọ bàbá. Ọ̀yá. Eérú fún eérú. Erùpẹ̀ fún erùpẹ̀. Ekuru fún ekuru. Àbúrò bàbá. Eérú fún eérú. Erùpẹ̀ fún erùpẹ̀. Ekuru fún ekuru. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a yìn a gbé ọ ga fún àkókò yìí. A dúpẹ́ torí pé ó pọ̀ ní ipá, ó sì tóbi ní agbára. A yìn ọ́ lógo fún àkókò yìí, fún ọjọ́ 21 oṣù kẹfà, léyìí tí a fi ara bàbá Dayọ̀ Adéwùmí aka Súlè Suebebe fún erùpẹ̀. Ǹjẹ́ a gbà ní àdúrà fún ìdílé tí bàbá fi sílẹ̀, àánú rẹ má jọ̀ọ́ fi ìdílé náà sílẹ̀.
Àmín Jésù.
Ìjọ tí bàbá fi sílẹ̀, àánú rẹ má jọ̀ọ́ fi ìjọ náà sílẹ̀. Ìjọ Àgbàlá Gabriel ó yá máa tẹ̀síwájú. Ìdílé Dayọ̀ Adéwùmí máa tẹ̀síwájú. Ẹ̀mí ìfẹ́ àti ìṣọ̀kan lórúkọ Jésù kó fẹsẹ̀ múlẹ̀ nínú ìdílé náà. Mo gbà á ní àdúrà fún ìjọ Ọlọ́run, eléyìí kò ní jẹ́ àkúnfà. Mo gbà á ní àdúrà fún ẹbí àti ará bàbá lórúkọ Jésù kò ní jẹ́ àkúnfà. Ǹjẹ́ gbogbo wa tí a wà níbí àti ìwọ gbogbo tó ń wò mí níbi gbogbo tí o ti ń wò mí lórúkọ Jésù, ọjọ́ tèmi àti ẹ kò ní yá báyìí. Ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Lórúkọ Jésù, a péjú pọ̀, a jọ kórajọpọ̀ láti ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá. Ǹjẹ́ lọ́jọ́ tí ó kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ìrìn àjò náà kò ní jẹ́ àwa nìkan. Lórúkọ Jésù, àwọn ènìyàn tí ó ti àwa náà lẹ́yìn lórúkọ Jésù, Olúwa yóò pè wọ́n.